Ẹbí tó ń dúró tì ní, ẹbí tí kì í kọ̀ni, nígbà ìdùnnú, nígbà ìpọ́njú, nígbà ìlera, nígbà àìlera, ẹbí tó ń dúró tì ní. Ẹbí aláyọ̀ rèé o. Ẹbí aláyọ̀ rèé o. Ẹbí aláyọ̀ ló wọlé dé. Ẹbí aláyọ̀ rèé o. Ẹbí aláyọ̀ rèé o.
Mo kí yín nílé lóko lódò lẹ́yìn odi jákèjádò ilẹ̀ adúláwọ̀ tẹ́tí ń rí mi wò. Mo kí yín káàbọ̀ sí ètò yín, ètò wa, Ẹbí Aláyọ̀. Ẹbí Aláyọ̀ lè tètò lẹ́bí Aláyọ̀. Èmi atukọ̀ ètò yín náà ní Ọlábísí Ọ̀ṣunkúnlé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo lè wá sórí ètò lónìí. Gbogbo ẹbí aláyọ̀ tó ń wò mí ńkọ́, mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ yín. Mo ní lórí ètò lónìí, àjọ gbádùn ara wa, torí pé kí ni gbogbo abala mi wọ́n pé digbí ni lórí ètò. Ṣé àwọn pé abala yín ò dàbí gbogbo nǹkan tájọ́ máa ń sọ lórí ètò, nǹkan tájọ́ máa ń sọ, àwọn ọ̀rọ̀ tá máa ń sọ yẹn, àwọn nǹkan tá máa ń mú wá lábala tá ti ń gbàlejò. Kí ni nǹkan tá fẹ́ sọ lónìí pẹ̀lú ẹbí Fọlọ́runṣọ́? Nǹkan tá fẹ́ sọ náà ni pé kí lẹ́yìn àwọ̀ òṣùṣù, ẹ jẹ́ kí n fi ra mi ṣàpẹẹrẹ tẹ́wọ̀ pé mo fẹ́ràn Ọlábísí ju Ọláolúwa lọ. Kí ni nǹkan tá à ń sọ pé kí lè tẹ fi ń yàn kan ní pọ̀sìn láàrin ọmọ? Kí ló máa ń fà á? Ṣé báwọn ọmọ yẹn ṣe ń ṣe ni? Ṣé nǹkan tó yẹ kí òbí máa ṣe ni? Ṣé nǹkan tí ó léwu ni àbò láǹfààní kankan? Ẹ̀yin aráalé, ẹ má lọ síbi kankan, ẹ jẹ́ ká jọ gbádùn ẹbí Fọlọ́runṣọ́ lórí ètò yín náà ni. Ètò ṣì ń tẹ̀síwájú.
Ẹbí tó ń dúró tì ní.
Mo kí ń kàbọ̀ sí abala tí mo ti ń gbàlejò lórí ètò Ẹbí Aláyọ̀ pẹ̀lú ẹbí Fọlọ́runṣọ́. Mo sọ fún yín pé bẹ̀bẹ̀ ni mo máa ń ṣe lórí ètò tí bá ń gbọ́ lọ́dún kan, lọ́dún kejì, lọ́dún karùn-ún, 20 ọdún, 30 ọdún, torí ká lè rẹ́kọ̀ọ́ kan àbí méjì kan náà ni. Wọ́n ti ṣègbéyàwó ti pé 20 ọdún, ṣe pọ́nà ti lọ. Ọlọ́run ti fi àwọn alálùbáríkà ta ìgbéyàwó náà lọ́rẹ. Ẹ bá mi kí àwọn ará ní.
Ẹ kú déédéé wòyí o, aráalé.
Ẹ kú iṣẹ́ ìní o.
Ojú wọn lẹ ti rí ní wẹ́rẹ́ yẹn yára lé. Lónìí nǹkan tá a fẹ́ sọ, ohun tá a fẹ́ máa sọ̀rọ̀ lé lórí ni pé kí ló dé tẹ̀yìn tẹ̀ fi máa ń wò pé ah, mo like Bọ́lá, ah, àkọ́bí mi yẹn mo like ẹ̀, àbígbẹ̀yìn mi yẹn kò sí ní tí mi lè ṣe fún un. Nǹkan tá a fẹ́ máa sọ nìyẹn, ṣùgbọ́n èdè yẹn mọ́wọ́. Wọ́n kọ́ fẹ́ máa bèrè lọ́wọ́ mi pé báwo lẹ ṣe pàdé, ibo lẹ ti pàdé? Mo fẹ́ kẹ́ mímì lọ memory lane báyìí, ọdún wo lẹ pàdé gan-an? Àwọn aráalé fẹ́ mọ̀.
Ah, a pàdé ní ilé ẹ̀kọ́ polytechnic lọ́dún ọ̀nà tí náà o, lọ́dún 1986, 86 la pàdé, ṣùgbọ́n a kò pàdé bí ọmọ Ọlọ́run náà ni, a jọ ń lọ sí fellowship kan náà, bá a ti pàdé nìyẹn, but ṣùgbọ́n kò sí nǹkan kan láàrin wa o until kó tó di maybe ọdún mélòó kan sẹ́yìn, ọdún mélòó kan sígbà yẹn, bí ọdún 2, ká tó wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìfẹ́. A wá wà lẹ́nu ẹ̀ títí títí fọ́dún 7. After ọdún 7 yẹn la ṣẹ̀ṣẹ̀ wá ṣègbéyàwó ní 1995, December 16, 1995.
Ẹ ṣe gan lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ etí yẹn, mọ̀ pé tí àwọn aráalé ti nà pàápàá jùlọ àwọn tẹ́ṣẹ̀ ṣègbéyàwó. Fẹ́ kí dáàdì mi gbé láti gbé láti bẹ̀, kí lẹ lè rántí pẹ̀lú pàdé wọn?
Ìpàdé wa wá nípa ṣètò ọmọ Ọlọ́run. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, ibi fellowship láti pàdé. Ọmọ Ọlọ́run tó bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀ gbéyàwó, á lọ bọ́lọ́run sọ̀rọ̀. Ibi àdúrà lọ́lọ́run ti máa ń fi ọ̀nà hàn wá. Èyí lọ́lọ́run ṣe ní 1986 tá a pàdé. But ọdún 7 tá a fi dúró yẹn, tá a fi mọ́ra wa, à ń lọ school, à ń ṣe gbogbo ẹ̀ náà ló jẹ́ ká wá fi padà wá di ọkọ àtìyàwó ní 1995, 16 December.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ fún mi. Ẹ tẹ́yìn àwọn aráalé bá rí ẹ̀kọ́ kankan ń bẹ̀, wọ́n sọ nǹkan kan tó jẹ́ gbòógì. Wọ́n sọ pé àdúrà, pé téèyàn ò bá rí ìyàwó, gbogbo ata ti wò pé láti rí ìyàwó orí Facebook, Twitter ló parí sí. Ẹ máa gbọ́ dáadáa ń sìn. Ó fẹ́ máa bèrè lọ́mọ mi pé bó ṣe jẹ́ pọ́dún náà pẹ́ lọ́hùn, a mọ̀ pé kò ń ṣe ìsìn láwọn yẹn ṣe ń takò ìgbéyàwó, bóyá láti ibi pé a retí báyìí, pé ọmọ ìlú báyìí ló yẹ kó mú wá, agboolé báyìí ló yẹ kó lọ.
Ṣé àti ẹ̀ríyàn kankan tó takò ń gbà yẹn?
Ah, bẹ́ẹ̀ ni o, torí ọmọ Yorùbá lèmi jẹ́, àwọn jẹ́ ọmọ Ẹdó. Ah, ọ̀rẹ́ àtàwọn aráalé á ní, "Ah, ṣé o mọ nǹkan tó ń ṣe ṣá, ọmọ Ẹdó, ọmọ Yorùbá?" Ìtakò wà, ṣùgbọ́n ìfẹ́ Ọlọ́run ló ṣe pàtàkì. Tí wọ́n bá ti mọ ìfẹ́ Ọlọ́run láti bẹ̀rẹ̀, ìyẹn lèmi dì mú pé ìfẹ́ Ọlọ́run fún mi ní èyí, kò ọmọ ibi tó bá jẹ́, èyí ò ní fi ṣe. Nǹkan tó jẹ́ kí ìfẹ́ yẹn dúró di èní nìyẹn.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Mi gan rí i pé fún yẹn wà ń bẹ̀, ó stand well well ni.
Ó stand well well o.
Ṣé gbọ́ nǹkan tí wọ́n sọ? Wọ́n sọ pé ìfẹ́ Ọlọ́run. Ká pé bọ́n ṣe sọ pé, "Ah, Ẹdó ló fẹ́ lọ, ah ah ah, ìwọ ọmọ yóò dẹ̀ ṣàánú rẹ̀," làwọn náà ti sá padà sẹ́yìn. Ó túmọ̀ sí pé àmọ́ nǹkan tá à ń ṣe. Mo fẹ́ àbí lọ daddy mi náà pé bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ fẹ́ ọmọ Yorùbá yẹn, ṣàríyàn kankan tó takò bóyá láàrin àwọn ọ̀rẹ́ yín àbí láàrin ẹbí?
Ní family wa, kò sẹ́ni tó takò, nítorí Ẹdó pé oríṣi mélòó. Àkókó làwa, Àkókó Ẹdó. Tẹ́ bá dẹ̀ rí nílùú wa, Fọlọ́runṣọ́, ó jẹ́ orúkọ bàbá tèmi gangan. Orúkọ tán Fèmí jẹ́ tán bí mi ní Adéníyì. Andrew tí mò ń jẹ́, orúkọ ìsàmì ni. So tẹ́ ẹ bá délùú wa, ọ̀rọ̀ bí Yorùbá gbogbo ẹ̀ ó papọ̀ náà ni.
Pọ̀.
So àwọn ò ní problem pẹ̀lú yẹn. Dad mi ò mọ̀ mi ò, gbogbo wọn nínú wọn dùn sí pé, ah, ilé náà mo wà. So àtijọ́ tá a ti fẹ́ra náà, nígbà jẹ́ pé èdè kan náà la jọ ń sọ, so ó jẹ́ kó wọra mi ò, but a sì ní èdè Ẹdó tá a máa ń sọ o, yàtọ̀ sí èdè Yorùbá. But ẹ̀yẹn ló jẹ́ kí èmi ò tiẹ̀ ní problem kankan lórí pé bóyá ó jẹ́ ọmọ Ìbàdàn àbọ̀ ọmọ Ẹdó.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ fún mi. Mo rọ àwọn òbí tó wò mí pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa rántí àwọn míì tó tiẹ̀ fẹ́ Ìgbò gan, tó Ìgbò tó lọ fẹ́ Yorùbá tán ti jágbàlagbà, wọn á yarí pò lè mú Ìgbò wa, ò lè mú Yorùbá wa. A dẹ̀ ń pariwo one nation, ń pariwo one Nigeria, kò síbi tá a ti fẹ́ rú nǹkan báyìí. Mo sọ pé pàtàkì fẹ́ bẹ̀rẹ̀ ètò, nǹkan tá a máa sọ lé lórí ni pé kí ló tẹ́ fi máa yan ọmọ kan pélé ni mo fẹ́, àbí ká máa yàn kan ní pọ̀sẹ̀. Tí wọ́n kọ́ fẹ́ máa bèèrè lọ́mọ mi gẹ́gẹ́ bí obìnrin, bóyá lọ́pọ̀lọpọ̀ gbà, bóyá bó bá ṣe ṣe obìnrin nínú oyún, máa ń wò pé mi ò fẹ́ kó dànù lóòótọ́. Tá a bá pe ọmọ kan pé, "Bọ́lá, wá lọ fọbọ́ fún mi," ó ti dìde. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, tẹ́ bá pe Bísí pé wá lọ ṣe kinní, "Mummy, orí ń fọ́ mi." Ṣé irú àwọn nǹkan báyìí lè fà, àbí ṣé nǹkan tó tiẹ̀ dá ni kóbi máa wò pé, "Ah, mo fẹ́ràn ọmọ yìí," débi pé ó máa fi wùwà?
Kò dáa kí òbí kó sọ síta pé òun fẹ́ràn ọmọ kan jù kan lọ, ṣùgbọ́n ó wà, because ìwà ó yàtọ̀. Bẹ́ẹ̀ ti sọ yẹn, tí ẹ bá pọ ọmọ míì wá ń bí, kẹ́ ẹ tó pè lẹ́ẹ̀mẹ́ta, ó ti dá yín lóhùn lẹ́ẹ̀mẹ́rin. Ṣùgbọ́n tí ẹ bá pọ ọmọ míì wá ń bì, ó bá pè lẹ́ẹ̀méje, kò tiẹ̀ ní dáhùn. Ṣùgbọ́n ìwà àwọn ọmọ yìí, wọ́n yàtọ̀, ó yàtọ̀ síra wọn. And definitely, torí ìwà, torí ìmí inú wọn wà tó ṣe pé ó súnmọ́ yàn gan, torí bá ń fẹ́, á ti bèrè pé, "Mummy, yóò sí tó o bá ṣe lè, mummy jẹ́ rẹ̀ lọ́wọ́ tó o bá ṣe lè." But mí, kí ló kàn mí bẹ̀? Ṣùgbọ́n òfin o ò gbọ́dọ̀ fi hàn, because o bá fi hàn pé o fẹ́ràn ọmọ kan jù kan lọ, ọ̀tá ayérayé, ọ̀tá ìdílé nìyẹn. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ ṣé gan, mummy mi ti sọ lérò obìnrin. Mo fẹ́ máa béèrè ìbéèrè lọ́wọ́ daddy mi pé ṣé ó wá ṣeé ṣe fún yàn láti fi pamọ́ tí èèyàn bá fẹ́ràn èèyàn mi máa rí dáadáa, yàtọ̀ sí pé àbígbẹ̀yìn tá máa ń wò pé, ah, last born, baby of the house, ṣùgbọ́n kó má jẹ́ àbígbẹ̀yìn, ṣó ṣeé ṣe kẹ́ ẹ fi pamọ́ gan débi pé àwọn ọmọ yẹn ò ní mọ̀?
Èmi kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ bàbá mi, torí màmá mi bímọ mẹ́sàn-án, àwọn ọkùnrin márùn-ún, obìnrin mẹ́rin. But ọkùnrin kẹrin, bàbá mi ó fẹ́ràn ẹ̀ gan-an, tó jẹ́ pé gbogbo wa mọ̀ pé ó fẹ́ràn ẹ̀ gan. Tó bá ti ṣe nǹkan, tẹ́ ẹ bá bá wí báyìí, ṣe nínú á máa bí daddy mi. Àìjọ so mo á ronú sí pé, ah, kí ni yóò dáa síbi tèmi tí wàá pinnu nìyẹn wípé tí n bá ti bímọ, màá fẹ́ràn wọn bákan náà. Ní gbogbo àwọn ọmọ tí mo bí, mo fẹ́ràn gbogbo wọn. Kò dẹ̀ sí bọ́mọ kan ṣe lè sọ pé mo fẹ́ kan jù kan lọ, torí mo ti mọ̀ pé kinní yẹn, tí ì bá ṣe pé gbogbo wa jẹ́ ìdílé onígbàgbọ́ ní ìdílé dad, gbogbo wa la mọ̀ Ọlọ́run, la mọ̀ Jésù, ah, ìbá dájà lẹ̀. Bẹ́ẹ̀ tìgbà tó di pé gbogbo wa kàn ní, "Bí bàbá ṣe fẹ́ ni ẹja fi lẹ̀." So àrùn kàkún, but èmi wá pinnu nù mí pé, ah, ọmọ iye ọmọ tí ń bá bí, ọmọ mẹ́rin la bí, pé mi máa fẹ́ràn gbogbo wọn bákan náà. So but tó bá jẹ́ pé bóyá bí àwọn ọmọ mi ṣe sọ wípé tọmọ kan bá jẹ́ tó ń gbọ́ràn, èèyàn lè fẹ́ fẹ́ràn ẹ̀ jù míì lọ, àtijọ́ pinnu pọ̀ pé a ní jẹ́ kó hàn, ìyẹn kó wà láàrin wa.
Pé àwọn ọmọ eléyìí máa gbọ́ràn, ọmọ eléyìí ò gbọ́ràn. So a máa fi yẹn fi example ṣe example fún kejì pé, ah, bí lè ṣe gbọ́ràn yẹn, ìwọ náà kò máa gbọ́ràn, at least a pay, but a fi hàn wípé, ah, eléyìí ló ṣe ju eléyìí lọ, torí a fẹ́ kó dìjà láàárín wọn.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ fún ìdáhùn tẹ́ fún mi. Lérò pé ẹ̀yin ará ilé ẹ̀ ń dín nǹkan tó ń sọ mú. Àwọn orí àpẹẹrẹ láti fi hàn ní kò ń ṣe gbogbo ọmọ bá ṣe sọ pé ọmọ ìyá òun yà, kò ṣe gbogbo ọmọ ló máa gbà wọ́n àti wò pé ṣe bí ìwọ ni, ìwọ ni daddy fẹ́ràn, kò sí wàhálà náà. Ó dẹ̀ máa wà níbẹ̀ títí tí wọ́n á fi dàgbà. Wọ́n wá sọ̀rọ̀ kan lè tó jẹ́ nǹkan tó mú inú mi dùn ni pé àwọn máa máa fi ṣe àpẹẹrẹ ni. Wọ́n ṣe pé tá a bá fẹ́ fún wọn pocket money, wọ́n ti mọ̀ pé 50,000 la máa fún kan, ìkejì 30,000. Wọ́n á sọ pé iye tí màá fún ẹ nìyẹn títí tí wàá fi máa gbọ́ràn. Eléyìí ò ṣe nǹkan tó dáa. Fún àbí lọ́mọ mi pé ewu wo ló wà níbẹ̀ fún àwọn obìnrin tó ń ṣe irú nǹkan báyìí?
Rárá. Ah, ewu wà ń bẹ̀ o, ewu ńlá ló wà ń bẹ̀. Torí wàá ti fi, kí ni wọ́n máa ń pè é, hatred, ìkórira sí ọkàn àwọn ọmọ yẹn. Ìkórira yẹn á dẹ̀ wà ń bẹ̀ tó ṣe wípé òbí gan ó máa affect táwọn ọmọ yẹn bá dàgbà. Ìwọ ni mummy fẹ́ràn, ìwọ ni daddy fẹ́ràn. Tó bá ti dàgbà tán, in fact, ó sì máa affect wọn. Tó o bá pè é pé lágbájá wá ń bí o, lágbájá wá ṣe kinní kan báyìí fún mi o, lágbájá wá mú owó ìwá o, àní, à, ṣé ẹ ti pé lágbájá? Wọ́n refer sí ẹni tí o fẹ́ràn yẹn. Ọ̀dọ́ wọ́n lè máa ń sọ jáde o. Àná kí ló dé tó ṣe pé mi lọ́wọ́ ń pè é sí? Therefore, ó dẹ̀ máa dá, ó máa affect òbí, á tún affect relationship tó wà láàárín àwọn ọmọ yẹn.
Ẹ ṣé gan. Yàtọ̀ sí pé káwọ́ pé kórìíra wà ńbẹ̀, mo fẹ́ máa béèrè ìbéèrè kan náà lọ́wọ́ daddy mi. Lójú ayé àwọn òbí mi báyìí, wọ́n mọ̀. Wọ́n ṣe débi pé táwọn ọmọ yẹn bá ti dàgbà, wọ́n ti mọ̀ pé tẹ́lẹ̀ bá ṣe nǹkan àṣegbé ní títí ẹ̀. Tẹ́lẹ̀ bá support ẹ̀, even kì í ṣe nǹkan tí ò dáa. Bá yẹ pé wọ́n ló tẹ̀lé mi láti lọ sọ fún daddy pé, "Ah, daddy, ẹ wo yẹn kinní kan," wọ́n máa gbọ́ sí lẹ́nu torí pé ó tẹ̀lé mi. Yàtọ̀ sí pé káwọ́ pé ìkórìíra lásán, lẹ́yìn pé àwọn òbí bá papòdà bí pé wọ́n ṣì wà láyé gan, ewu wo lẹ rò pé ó wà ńbẹ̀?
Ah, a gbọ́ rí pé àwọn ọmọ míì ṣekú pa àbúrò wọn torí ẹ̀. Kò ń ṣe nǹkan tó dáa. Torí tọ́mọ kan bá ti gba favour bàbá àbí ti ìyá, ó possible kọ́mọ yẹn gan má fi gbogbo ara kàwé. Kó jẹ́ pé in the nearest future òun gan ló máa wá jẹ́ àkóbàtà ńlé, tó jẹ́ pé àwọn yòókù á ti lọ sókè.
Máa dúró
Torí àwọn yẹn wọ́n kúkú tí mọ̀, ah, bàbá ò fẹ́ràn mi, màmá ò fẹ́ràn mi, kí ẹ jẹ́ yá kàwé. But ìyẹn, ah, bàbá wà ńbẹ̀, màmá wà ńbẹ̀, but ó ti gbàgbé pé ìjọ́ kan náà wọ́n máa papòdà. Á wá kó àwọn nìkan sáyé. So a wò pé ẹ̀ẹ́n, so àwọn tán tí ẹ fẹ́ràn ló wá lówó ju òun lọ. Àwọn yẹn á dẹ̀ fẹ́ fìyà jẹ. A ti gbọ́ story tó jẹ́ pé ìyẹn lè lọ kó àwọn gang kan lọ pa the other one.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ́ fún mi. Mo lérò pé a ti gbọ́ gbogbo ewu tó wà ńbẹ̀. Ṣé wàá mọ̀ pé ewu tó bá ti ń la ẹ̀mí lọ, ó yẹ ká ronú. Kò sí kí ni kójú ayé wa wá da kẹ́yìn wa má da. Ká máa sọ pé àwọn ọmọ alágbájá pé, ah, ò lè pè sí party ẹ̀, kò ní wá, àwọn ọmọ pé òun àtẹ̀gbọ́n ẹ̀ wọ́n ṣe kínní. Eléyìí ò ṣe nǹkan tó dáa. Eléyìí ò jẹ́ nǹkan tó buyì kún wa, even tá a bá ti papòdà gẹ́gẹ́ bí òbí. Àwọn tí mo ti bá sọ̀rọ̀ látàárọ̀ náà ni ẹbí Fọlọ́runṣọ́. Kí ni nǹkan tá à ń sọ? Nǹkan tá a ti sọ̀rọ̀ lórí náà ni wípé kí ni ká máa yan ọmọ ní pọ̀ sí, ká máa wò pé eléyìí ni mo like, eléyìí ni mi ò like. Lérò pé tirẹ̀ kankan àbí méjì kan ní gbólóhùn kan mọ́ èmi ẹ̀jẹ̀ bá mi fún àwọn obìnrin tó ń wò mí nímọ̀ràn. Torí bá ṣe sọ wọ́n ní à, wọn ò mọ Bọ́lá ni, tán bá mọ̀ ọmọ tó yẹ kó náwó first year, ó náwó second year, bó lè yàn ṣe fẹ́ máa ń please irú ọmọ bẹ́ẹ̀ yẹn. Ẹ bá mi bá wọn sọ, mo dẹ̀ ti máa ń gbọ́ lọ́pọ̀lọpọ̀ gbà pé ọmọ líle gan ó lákòókò tó fi dá. Ọmọ tó da ẹ̀dẹ̀ rí pé ó dákẹ́ yẹn náà ó lákòókò tó náà máa fi dá. Ẹ jọ̀ọ́ bá mi gbà wọ́n nímọ̀ràn.
Ìmọ̀ràn tí mo fẹ́ gba àwọn òbí ni pé àdúrà ṣe kókó. Wọ́n ní nǹkan tó dáa ó fàdúrà, nǹkan tí ò dáa ó fàdúrà. Tí o bá rí ìwà ìpáǹle kan nínú ọmọ kan, wàá gbàdúrà, then wàá pè é ìfẹ́, wàá pè é. Kò ń ṣe pé ojoojúmọ́ la máa máa jágbe, ìyẹn gbọ́dọ̀ máa kíyàn máa compare.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ́ fún mi. Lérò pé àwọn obìnrin pàápàá jùlọ ti gbọ́. Ṣàǹkan máa ń sọ nǹkan kan pé ọmọ tó bá dáa ní ti bàbá ẹ̀, eléyìí tí ò dáa ti ìyá ẹ̀ ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, tá fi ń rojọ́ káàkiri, tá fi ń pọmọ yẹn, tá fi ń pariwo lórí fóònù, tá à ń send SMS káàkiri, ìgbà wo la ti lọ lórí ìkúnlẹ̀ wa tá ti yanjú ọ̀rọ̀ yìí? Ẹlòmíì kàn ń sọ ni, kò tí ì sọ fọ́lọ́, èèyàn ló ṣe ń sọ fún. Mo fẹ́ kí daddy máa gba àwọn ọkùnrin nímọ̀ràn. Wọ́n ti lè wò pé ọmọ tí ò bá ti ṣe ti ìyá ẹ̀ ni. Àwọn náà dẹ̀ máa ń dá àwọn nǹkan míì lẹ̀ débi pé àwọn ọmọ yẹn gan máa fi mọ̀ nípa pé ọkùnrin náà ní ọwọ́ tí wọ́n ń kó nínú ká máa yan ọmọ kan ní pọ̀ sí.
Ìmọ̀ràn mi fáwọn òbí ni wípé kí àwọn òbí kán ráyè fún ọmọ wọn. Torí tá bá wo òde òní, bàbá lọ ibi iṣẹ́ látàárọ̀, Á dé lóru, àwọn ọmọ ti sùn. Ìyá lọ bí iṣẹ́ látàárọ̀, á dé lóru, àwọn ọmọ ti sùn. Ẹ̀kọ́ wo ná fẹ́ káwọn ọmọ? Nígbà tí bàbá gan ò ráyè kọ́mọ lẹ́kọ̀ọ́, ìyá ò ráyè kọ́mọ lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ wo ló wá fẹ́ kọ́mọ kọ́? Àbí kó máa rìn káàkiri, tó bá ti gbà ní school ló tó bá gbà lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ni wọ́n á múlò. Nígbà tó wọ́n bá dàgbà, á máa kígbe. Èmi fẹ́ gbà nímọ̀ràn pé kí bàbá àti ìyá, lẹ́yìn tán bá ti gba àdúrà, kán tún fi àyè lẹ̀ láti fáwọn ọmọ yẹn lẹ́kọ̀ọ́. Torí ẹ̀kọ́ tíyàn bá fọ́mọ láti kékeré, ó máa dúró nú ẹ̀ ni. Bó tiẹ̀ dé ta tó bá fún un ní ìmì, á padà wá béèrè nílé pé, "À, nǹkan tẹ́ ẹ sọ fún mi ọ̀tọ̀ nìkan tí mo gbọ́ ń ta o." Bàbá lè ṣàlàyé fún un. Bẹ́ẹ̀ tí bàbá gan ò bá sí ní àrọ́wọ́tó láti dáhùn sọ́mọ, tí màmá náà ti bá tiẹ̀ lọ, ìgbà tó wọ́n máa fi dé, àwọn ọmọ ti sùn, kó tó jí kúrò nílé, àwọn ọmọ ò tí ì jí. Irú ọmọ bẹ́ẹ̀ yẹn kò sí ni wọ́n á ṣe lè ṣe. So ìmọ̀ràn mi fáwọn bàbá ni pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wá àyè.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Ẹ má jẹ́ ká gbàgbé gbogbo òbí òkè tó máa fún daddy mi lésì pé ẹni tí ò mọ ohun tó ń sọ ọ̀nà fún ọ̀nà, bóyá owó náà kọ́ náà máa ná, bóyá owó kọ́ náà máa ná school. Tó bá wá wówó títí ta sọmọlúwàbí wọn tá fi sọ lé wa nù, kí ni lárí owó ta ní? Ẹ jẹ́ ká rò bẹ́yẹn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ará létí ẹ̀ ń wò mí, afúnṣọ́ lásán ni wá o. Gbogbo orúkọ wa tá ń jẹ́ yẹn lásán ń tanra wa, Ọlọ́run ló fún wa. Mo fẹ́ máa bèrè kí n tó máa sọ̀rọ̀ nípa àrùn kògbóògùn HIV and AIDS àti nǹkan mìíràn. Mo fẹ́ máa bèrè lọ́wọ́ yín pé ìrìn àjò 20 ọdún, ká má da courtship mọ́ rárá ń sìn. Mo fẹ́ kẹ́ bá mi sọ fáwọn ará ilé, ẹ bá mi sọ, lọ́wọ́ máa rẹ́ kọ̀ọ̀kan gidi gan, wọ́n lè máa mọ̀ pé, ah, daddy àti mummy ṣe ń wá nǹkan ìmọ̀ fẹ́, wọ́n máa mọ̀ pé àwọn nǹkan kan wà tó ń gbọ́dọ̀ faradà. Kí ni nǹkan tí mò ń béèrè? Mo ń béèrè pé kí làwọn nǹkan tẹ́ ti là kọjá nínú ìgbéyàwó, bóyá ọdún tẹ́ ṣẹ̀ṣẹ̀ gbéyàwó àbí láwọn ọmọ ṣe ń dàgbà, àti pé àwọn ọ̀nà wo lẹ gbà láti borí wọn.
Ìrìnàjò 20 ọdún, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ni mo ti kọ́. Ìkan nínú àwọn ẹ̀kọ́ tí mo kọ́ ni pé ọkùnrin ń bọ̀ láti ilé ọ̀tọ̀, obìnrin ń bọ̀ láti ilé ọ̀tọ̀, ìwà ẹ̀yin méjèèjì ò papọ̀. Wàá respect ìwà ọkọ ẹ, ọkọ náà respect ìwà ìyàwó. Nígbà tá a ṣègbéyàwó wọn, ó ṣe ń ṣe báyìí, ó ṣe bá ṣe báyìí, ó ṣe bá ṣe báyìí, ìbínú á wà, wàhálà wà. Ṣùgbọ́n nígbà tí mo wá pera mi jókòó, torí mo mọ̀ wípé bẹ́ẹ̀ mi ti ń complain yẹn pé ó ṣe ń ṣe báyìí, àwọn ìwà kan wà tèmi náà ti gbé wá, báwọn náà sọ wípé ó ṣe ń ṣe báyìí. Ìwọ èmi ìwà yẹn wà, èmi ò fẹ́ fi sílẹ̀, bọ̀ mo fẹ́ káwọn fi ìwà yẹn sílẹ̀. Ẹ mo wá pera mi jókòó wá ní ìwà tèmi gan tó ń complain, ṣé ìwọ ti fi tiẹ̀ sílẹ̀ tó fẹ́ kóun fi tiẹ̀ sílẹ̀? Mo kó mo wá ṣe ní pé ìwà yẹn tí mi ò fẹ́, tí mi ò fẹ́ràn, mo wá fi síwájú Ọlọ́run, mo wá sọ fọ́lọ́run wípé títí dìgbà tí ẹ máa mú ìwà yẹn kúrò, because tí yóò bá ṣe báyẹn, ìyẹn kàn máa máa náàgì ni, ìjà máa wà ní tí yóò bá ti mọ́ ní àmójúkúrò. Àmójúkúrò, mo ní àmójúkúrò ni, àmójúkúrò ni ọkọ àtaya náà fi lè gbégbé ayé ìfẹ́.
Ẹ ṣé gan fún ìdá àtẹ̀fún. Mo fẹ́ béèrè lọ́wọ́ daddy mi pé challenges yẹn gangan, wọ́n sọ kankan tó yẹ pé ó jẹ́ gbòógì níbẹ̀, wọ́n léèyàn gbọ́dọ̀ lámójúkúrò. Ah, ẹni tó bá ti wò báyìí, tá ti death do us part la máa sọ àdé tí mọ́dún tá máa lọ àti àwọn pé lè mú lè mú ọ̀wọ́ la fẹ́ máa fi di okùn mu gan. Mo fẹ́ kí daddy mi bá mi sọ gẹ́gẹ́ bí ọkùnrin, kí làwọn challenges ẹ̀ tiẹ̀ ní, ẹ wá mi rántí díẹ̀ díẹ̀ kẹ́ẹ̀bí bá mi gbà àwọn èèyàn nímọ̀ràn àti báwo lẹ ṣe borí wọn.
Téèyàn bá fẹ́ wo ayé ìsìn, èèyàn á notice pé àwọn èèyàn ò fẹ́ forí ti nǹkan mọ́. Torí ẹ̀ la fi rí divorce everywhere ńsìn. Then àwa bí òjíṣẹ́ Ọlọ́run àti ẹ̀ sọ fáwọn èèyàn wípé kán fara balẹ̀, kán wò, torí obìnrin tó ló fẹ́ lọ bá ń ta, ó kúkú mọ̀ bó ṣe rí. Wọ́n ní èṣù ilé gan ó better ju ti yeah, in fact, because ó better ju áńgẹ́lì ìta lọ, because wá tiẹ̀ fara kó kẹjọ, kì í ṣe pé any little thing ẹ̀yà àṣemọ́. Kéèyàn fara dà á. Bíbélì gan sọ pé téèyàn bá ń gbàdúrà lórí nǹkan, patience, kó ní sùúrù títí Ọlọ́run máa fi dá a lóhùn. So pé obìnrin ṣe nǹkan, mo fẹ́ ti sọnù, ọkọ mi ṣe lè, èmi náà ò ṣe mọ́. Then bóyá Ọlọ́run tiẹ̀ ti fọmọ sí yín láàárín, ẹ wá wo life tọmọ yẹn máa gbé. Bàbá àtìyá ò sí papọ̀. Tí ọmọ ilé tó bá lọ sọ́dọ̀ bàbá, in fact, ẹ bá notice àláyé ìsìn, àwọn ọmọ tó ya drug addict yẹn, most of them from broken home ni. So téèyàn bá dẹ̀ fẹ́, tí ò bá fẹ́ experience broken, kó fara balẹ̀ sí pé, ah, ilé ìtọ́lọ́run fún mi o, màá fàdúrà tì.
Olúwaṣẹ́mi sọ pé to God be the glory. Mo lérò pàtí rí ẹ̀kọ́ kan àbí méjì kan lára nǹkan tó ń sọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé nǹkan méjì báyìí látòrí ẹgbẹ̀gbẹ̀ aláyọ̀ kalẹ̀.
Kẹ́bí wà láyọ̀ àtàlàfíà àti kákéde àrùn kògbóògùn HIV and AIDS pẹ̀lú àwọn àrùn pẹ́pẹ́pẹ́ mi bíi diabetes, bíi hypertension, wọ́n sáré pààyàn. Mo fẹ́ kí daddy mi kọ́kọ́ máa bá mi gba àwọn ọkùnrin nímọ̀ràn nípa ìṣe pàtàkì ká máa yẹra wa wò. Ṣé tó bá ti dọ̀rọ̀ pé ẹ má jà parọ́, ẹ má jà tanra wa, ọkùnrin adúláwọ̀, tó bá ti dọ̀rọ̀ pé ẹ wá wá wọ́n ní òfẹ́ kán máa ta abẹ́rẹ́ bọ̀ mí lára, mi ò ráyè gbé lára mi, kò sí nǹkan kan tó ṣe mí. Ẹ jẹ́ bá mi gbà wọ́n nímọ̀ràn nípa ìṣe pàtàkì.
Ó ṣe pàtàkì. Èmi gan wà lára àwọn tí ò ń yẹra wò tẹ́lẹ̀. Èmi fẹ́ gba gbogbo ọkùnrin nímọ̀ràn pé kán jọ kán máa ṣe check up if possible once in a year, ó kéré jù. Mo dẹ̀ mọ̀ pé á ṣe wọ́n láǹfààní.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ti gbọ́, ẹ̀ẹ̀kan lọ́dún ni. Ṣé bá ń service mọ́tò tá à ń gbé káàkiri? Ẹ jọ̀ọ́, nítorí ẹ̀ẹ̀kan yẹn kò tí ì pọ̀ jù. Gbogbo owó ta fẹ́ fi ra latest kìíní ẹ̀, ta fẹ́ fi change rim, ta fẹ́ ra mag wheel, ẹ jọ̀ọ́, ẹ̀ẹ̀kan yẹn, ẹ jọ̀ọ́, èmi bẹ́ẹ̀ yẹn ni. Mo fẹ́ kí mummy bá mi gba àwọn ọ̀dọ́mọbìnrin nímọ̀ràn, pàápàá jùlọ ní ilé ìwé wa. Ẹlòmíà rò pé àwọn ìyá yẹn mọ̀ pé ayé tó ti kọjá àwọn old school. Ẹ jẹ́ bá mi gbà wọ́n nímọ̀ràn nípa ìṣe pàtàkì kan tọ́jú ara wọn.
Àwọn ọmọbìnrin, mo fẹ́ gbà yín nímọ̀ràn, ẹ tọ́jú ara yín. Àwọn kan sọ pé gbogbo èèyàn ló ń ṣe é, kò ń ṣe gbogbo èèyàn ló ń ṣe é o. Àwọn kan wà tí ò ṣe é. Àwọn kan wà tó ṣe wípé wọ́n ń tọ́jú ara wọn. Wọ́n mọ bó ti máa rìn láàárín ọkùnrin àti láàárín obìnrin. Wọ́n fi ògo tí Ọlọ́run fi fóbìnrin, wọ́n ń pa wọ́n. Wọ́n ò fò láti ọ̀dọ̀ ọkùnrin ilé sọ́dọ̀ obìnrin ilé sọ́dọ̀ obìnrin ilé rárá o. But the slogan tó wà sí ni pé gbogbo èèyàn ló ṣe, kò ń ṣe gbogbo èèyàn ló ń ṣe. Mo ti bá àwọn ọmọ ilé ìwé pàdé tó ṣe pé tó bá bi wọ́n léèrè, tó gbé wọn jókòó, wọ́n ní, "Mummy, mi ò ṣe o, gbogbo èèyàn ò ṣe." Pàápàá àwọn ọmọ mi, mo ti bá wọn sọ pé gbogbo ìṣekúṣe tó wà láyé ń sìn, àwọn èèyàn ti believe pé tọ́mọ bá ti lọ sí campus, ó ti yàyàkuyà. Mo bá ti kọ́ ọmọ yẹn lẹ́kọ̀ọ́ láti ilé, tó bá tún wá holiday, a tún máa bí wọ́n léèrè, báwo ni? Wọ́n ní rárá. Reason tí wọ́n wá fi ṣe kinní yẹn ni pé màá ní kí ló dé tó ò fi ṣe? Á ní torí kò ń ṣe nítorí tí yín mummy, nítorí tọlọ́run. Torí pé mo mọ̀ yí pé bí mo bá ti lu ara mi ń sìn, màá jíṣẹ́ kinní yẹn fọ́lọ́run. Ẹ kọ̀ọ̀kan ń ṣe gbogbo èèyàn ló ń ṣe o. Tó o bá ti mú ara ẹ lọ́wọ́, tó o ṣe nǹkan tí gbogbo èèyàn ń ṣe, lẹ́yìn wá ọ̀la, wàá rí i pé èrè púpọ̀ ó wà níbẹ̀.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ fún mi. Ẹ jẹ́ kí n sọ lóyìnbó bí èèyàn mi kan dáadáa tí mo mọ̀ ṣe máa ń sọ. Popular does not mean God. Kí ló ń jẹ́ gbogbo èèyàn? Ẹyọ kọ̀ọ̀kan báyìí lẹ máa dúró. Kò sí pé group kankan, individually ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ẹ̀yin àtẹ̀mí, ẹ má lọ síbi kankan. Ṣé bá máa bala tá fẹ́ lọ kán lù bó fẹ́ gbé wọn yẹ̀wò láti 1986 yẹn dé ìgbà tá a wà yìí, abala ṣe mọ́ra yín ni ètò sì ń tẹ̀síwájú.
Ẹbí tó ń dúró tì ní.
Mo kí n kàbọ̀ sí abala ṣe mọ̀ra yín pẹ̀lú ẹbí Fọlọ́runṣọ́, ibi tèmi tí ń béèrè béèrè gbàǹkangbì mi márùn-ún tí mo mọ̀ sí the big five. Mo ní lábala nǹkan tá à ń sọ fún wa ní pé ẹ jẹ́ ká mọ̀ra wa. Kò dáa tó kí n fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ọkọ yín kẹ́ máa ní àti bá ń pọ̀ wọn lórí fún èmi ọmọ. Lálákọ̀ọ́kọ́, mo fẹ́ máa béèrè lọ́wọ́ mummy pé bí àwọn òǹkọ̀wé ṣe pọ̀ tó yẹn, tọkọ yín bá rí i pé ah, ẹni yìí ló kọ̀wé yìí, ta lẹ rò pé wọ́n máa fẹ́ràn láti kàwé ẹ̀? Ẹ bá mi kọ sílẹ̀ ní ẹ má yẹ kan rí. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe bá mi gbé sókè dáadáa yẹn. Ẹni tó máa fẹ́ràn láti kàwé, ó náà ti ń kọ sílẹ̀ yẹn. Mo fẹ́ bèèrè lẹ́ẹ̀kejì pé nínú oúnjẹ téèyàn lè fi ẹ̀wà ṣe, èwo lọkọ yín rò pé ẹ̀yin nífẹ̀ẹ́ sí jù tí yín ni o? Nǹkan téèyàn lè fẹ́ ẹ̀wà ṣe, ṣé àkàrà ni, ṣé mọ́ínmọ́ín ni, ṣé ẹ̀wà lásán ni, ṣé ẹ̀wà àgànyìn ni?
Ẹ̀wà.
Oríṣiríṣi. Mo ti fún yín clue, mo ti try. Mo try bẹ́ẹ̀ yẹn.
Okay o.
Lẹ́lẹ̀kẹta, mo fẹ́ máa bi yín pé oúnjẹ wo lẹ̀yin rò pé ọkọ yín nífẹ̀ẹ́ sí jù? Bonus question mi nìyẹn, mo ti bi yín bẹ́ẹ̀ yẹn. Kò sẹ́ni tí ò yẹ kó má mọ̀. Mo fẹ́ máa bi yín lẹ́lẹ̀kẹrin wípé bí program àbí channel ṣe pọ̀ tó lórí móhùnmáwòrán yẹn, èwo náà nífẹ̀ẹ́ sí jù láti máa wò? Ọkọ yín nífẹ̀ẹ́ sí jù láti máa wò.
Ah.
Mo fẹ́ mú wọn báyìí ni tí mo fi lè mú wọn nìyẹn. Ṣé ẹ lè bá mi rántí ọjọ́ tẹ bí àkọ́bí yín láàárín ọ̀sẹ̀? Ṣé Monday ló bọ́ sí? Ṣé Tuesday ni? Ṣé Wednesday? Mummy ò lè gbàgbé láíláí. Bóyá daddy ń pè pé a ti bímọ o. Ẹ̀yin ará ilé, ẹ fẹ́ mọ̀ ẹ má lọ síbi kankan, ètò ṣì ń tẹ̀síwájú.
Ìyẹn gan ni o.
Ẹbí tó ń dúró tì ní.
Mo kí í káàbọ̀ padà sí abala iṣẹ́ ìmọ̀ràn yín pẹ̀lú ẹbí Fọlọ́runṣọ́. Ṣe rí pé mi náà mo tó bẹ́ẹ̀, ibi tí mo ti sọra mi di examiner tí mo ń béèrè yìí. Mo tún kí daddy mi padà lẹ́ẹ̀kan sí i. Mo béèrè béèrè márùn-ún kan gbà tẹ́ǹsì ilé.
Alákọ̀ọ́kọ́, mo béèrè pé òǹkọ̀wé wo àbí ìwé wo gan lẹ fẹ́ràn?
God's General.
Ẹ̀yin ará ilé, God's General náà ni mummy mi kọ síbẹ̀, wọ́n tún kọ author ẹ̀ gan síbẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kejì pé nínú gbogbo nǹkan téèyàn lè fi ẹ̀wà ṣe, èwo lẹ rò pé mummy nífẹ̀ẹ́ sí jù lọ?
Mọ́ínmọ́ín.
Ẹ rí báyìí, ó di 2 over 5. Mo bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kẹta pé oúnjẹ wo gan lẹ̀yin nífẹ̀ẹ́ sí jù?
Mo ní ṣé lókèlè àbí ní Iyán.
Méjèèjì lọ kọ síbẹ̀. Ẹ ti rí ọmọ ẹjọ́ tó fẹ́ràn iyán, ó jẹ́ 3 over 5. Mo wá bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kẹrin pé channel àbí program wo lẹ nífẹ̀ẹ́ sí jù?
Ẹ̀hẹ́n, channel Telemundo.
Program.
Program wrestling.
Mummy náà kọ wrestling sí bí báyìí. Eléyìí jẹ́ 4 over 5. Ní paríparí ẹ̀ tó sọ di gbàǹkangbì márùn-ún, béèrè pé ọjọ́ wo láàárín ọ̀sẹ̀ lẹ bí àkọ́bí yín?
Ẹ̀hẹ́n, ìyẹn mo ní 21 of.
Àwọn méjèèjì máa jọ ṣí ni. Torí mummy kọ March 28, 1997. So tó bá kọ ló máa jẹ́ ká mọ̀ pé bóyá wọ́n gbàgbé ọjọ́ ni mo béèrè. Wọn ò rántí ẹ̀ lè fi wọ́n sí 4 over 5. Ẹ̀yin á lè ṣe bẹ́ẹ̀ rí báyìí pé ìrìn ogún ọdún kò ń ṣe nǹkan tó rọrùn rárá. Ṣùgbọ́n síbẹ̀ wọ́n mọra ẹjọ́ àtà ìṣẹ̀ṣẹ̀ ìgbéyàwó táwọn pé gbogbo nǹkan ti pè. Kò sí nǹkan tẹ́ tiẹ̀ lè dáhùn gan ni pé ẹ fẹ́ dáhùn. Eléyìí ò ń ṣe nǹkan tó dáa. Bá ṣe ń dágbére lórí ètò, daddy, kí lẹ fẹ́ sọ fún wọn?
Ẹ̀hẹ́n, bọ́n ṣe ń ràn mí lọ́wọ́ nínú iṣẹ́ ìránṣẹ́, mo fẹ́ kán tẹ̀síwájú sí i. Because láti ìgbà tá a ti fi iṣẹ́ ara lẹ̀, tá a ti ń ṣiṣẹ́ Ọlọ́run, wọ́n dúró tì mí. Mo dẹ̀ fẹ́ kán bá mi fọkàn sí bẹ́ẹ̀ yẹn, kán dẹ̀ máa bá mi ṣiṣẹ́ lọ.
Ẹ ṣé gan àwọn ọmọ yìí pé kí obìnrin tó máa sọ pé behind, kò ṣe behind o, beside ní ìsìn every successful man. Pé èmi kí lẹ fẹ́ sọ fún ọkọ yín bá ṣe ń dágbére lórí ètò?
Wọ́n ní ìfẹ́ là kọjá òfin. Ìfẹ́ tán ti ń ní sí mi àtàwọn ọmọ kan jẹ́ kó continue.
Mo lérò pé a ti gbọ́ bẹ́ẹ̀ yẹn, ìfẹ́ eléyìí ṣe pàtàkì, obìnrin àwa fẹ́ràn ẹ̀ dáadáa. Mo wá gbàládùra pé ayọ̀ Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run, ojú rere, inú dídùn. Gbogbo nǹkan dáadáa tẹ́yin náà bá lérò tẹrù fúnra yín, mo ní kó jẹ́ ti ẹbí Fọlọ́runṣọ́ lónìí. Ṣé báwọn pẹ́ bí táwa bá wọ together forever ni. Ẹ̀yin tèmi, ẹ má lọ síbi kankan, tó sì ń tẹ̀síwájú.
Ẹbí tó ń dúró tì ní.
Mo kí ń káàbọ̀ padà sórí ètò yẹn tó wa náà ní Ẹbí Aláyọ̀. Ẹbí Aláyọ̀ lè tètè lẹ́bí Aláyọ̀. Mi lérò pé ti gbádùn ẹbí Fọlọ́runṣọ́ pẹ̀lú nǹkan tó ń sọ. Èmi ò ti ẹ̀rọ débẹ̀, wọ́n ló lè fàkú gan. Ẹ jọ̀ọ́, kí ló dé? Tá bá sọ pé à ń wo ọjọ́ ọ̀la wa, tá bá sọ pé à ń wo ẹ̀yìn, ẹ jẹ́ ká ṣe nǹkan tí ó jẹ́ kẹ́yìn wa dára. Torí nǹkan báyìí náà lè jẹ́ kẹ́yìn wa dára. Ṣùgbọ́n tó bá ti bẹ̀yìn wa jẹ́ fúnra wa, torí pé a ti wò pé ọmọ kan ló máa rí báyìí, bóyá nǹkan tá a tiẹ̀ ti gbọ́ látìgbà tó kéré ni. Mo ti ń gbà wá nímọ̀ràn náà nìyẹn o. Bóyá nǹkan tá a gbọ́ nígbà tá a lóyún ẹ ni, àbí bó ṣe ń dàgbà, bí ó rìn sí ẹlẹ́kan wò pé, ah, ọmọ yìí yóò ṣe báyìí. Ṣé àwọn pé rírò báyìí ni tènìyàn, ṣíṣe báyìí ni tọlọ́run ọba. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kò sọ́mọ kan tó yẹ kéèyàn kó dànù, kò sọ́mọ kan tó yẹ kéèyàn yàn ní pọ̀ sí. Gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ̀ ń wò mí, ọmọ tó wá yẹ pé ó wá lé láàárín ọmọ yẹn gan, ẹ jẹ́ ká ronú ibi tó ti kó wa yọ gan nínú ibi lọ́jọ́ mi. Mo lérò pé ẹ̀yin ará ilé ẹ ti gbádùn gbogbo nǹkan tá a sọ lónìí. Mo ní bá ṣe lọ lórí ètò, ẹ má yẹ ká gbàgbé o pé ètò yìí dálé ká gbà wá nímọ̀ràn. Ká má dẹ̀rẹ̀ sáwọn tó lárùn kò gbógun HIV and AIDS. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká fà wọ́n mọ́ra. Gbogbo àtọ́ ẹ pé ká máa yẹ̀ fúnpá, ká máa yẹ nǹkan kan wò, kò ń ṣe nǹkan tó bá wa lára mu. Ẹ jọ̀ọ́, jẹ́ ká máa yẹ̀ wò lóòrèkóòrè. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ máa fìwé ṣọwọ́ ránṣẹ́ sí wa, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ máa ṣe gbọ̀ngàn gbọ̀ngàn, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ máa follow wa láì ṣayé, bẹ́ẹ̀ náà ni lórí Twitter, ẹ máa tẹ̀lé wa báyìí náà ni lórí ètò. Mo ní gbogbo nǹkan tẹ́ fi máa fìwé ṣọwọ́ ránṣẹ́ sí wa, gbogbo ẹ̀ náà ló ń lọ yẹn. Ibi tẹ́ lè pè wá sí ńkọ́, ẹ jẹ́ kí n máa lọ ṣẹ̀wọ̀n pé ọ̀dẹ̀ òdùn bí ìgbẹ́ báyìí ní ìlú rí. Ọ̀rọ̀ bí ayọ̀ bí ayọ̀ kò ní tán nínú ilé yín. Ọ̀rọ̀ bí ayọ̀ bí ayọ̀ báyìí kò ní tán nínú ilé tèmi náà. Ọlábísí Ọ̀ṣùnkúnlé ni. Ó tún dìgbà kan náà, ó dàbọ̀.
Ẹbí tó ń dúró tì ní, ẹbí tí kì í kọ́ni, nígbà ìdùnnú, nígbà ìpọ́njú, nígbà ìlera.